Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ wà tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Fẹ́mi Akínrímísí ni. Ẹ sì lè kàn sí mi lórí ẹ̀rọ alágbèéká èyí tí nọ́mbà mi jẹ́ +1 727 275 4868. Mo ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀-èdè tí gbogbo ayé mọ̀ wípé orílẹ̀-èdè tí a sì ń pè ní Amẹ́ríkà. Nínú ọ̀rọ̀ mi ní ohun tí mo fẹ́ sọ, mo fẹ́ ká mọ̀ dájú wípé oríṣiríṣi ọ̀nà ètò àgbékalẹ̀ ìṣèlú àti ìjọba òun ló wà láyé. Lára wọn rèé: kọ́múnísìtì, èyí tí a mọ̀ sí communist tàbí communism, socialist tàbí èyí tí a mọ̀ wípé wọ́n ń pè ní socialist or socialism, tyrannist èyí tí a mọ̀ sí tyranny, bẹ́ẹ̀ ni èyí tí a mọ̀ ní oligarchy náà wà. Oligarchy ó wà, bẹ́ẹ̀ náà ni dictatorship wà, èyí tí a mọ̀ sí dictatorship. Síbẹ̀ síwájú sí, bẹ́ẹ̀ ni socialism wà, èyí tí a mọ̀ wípé a fẹ́ gbìyànjú ẹ̀ nígbà kan tá a pera wa ní social democrat. Bẹ́ẹ̀ náà ni democracy wà, èyí tí a mọ̀ sí pé ìjọba tiwantiwa. Wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n díẹ̀ ni mo ní pé kí n fi tó wa létí. Wọ́n sì nídìí, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ní jẹ́ kúmólú tàbí ọkùnrin ni ò dẹ̀ ní jẹ́ kúmólú ni. Ìkan nínú àwọn méjèèjì, bóyá òkùn tó ń rin ni, bóyá obì tó ń rin ni, ìkan nínú wọn tí ò bá nídìí, a mọ̀ nílẹ̀ Yorùbá wípé kò ní jẹ́ kúmólú. Kí ló wá mú mi sọ̀rọ̀ yìí? Òun ni wípé wàyí o, nísìnyí tí aago tó lù 12 ti fẹ́ lù kan ní orílẹ̀ èdè tí a mọ̀ sí ti Yorùbá, tó sì ti wà ní ẹni tí ó jẹ́ ó ní ààlà pẹ̀lú orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. A mọ̀ wípé láìpẹ́ jọjọ, láìpẹ́ ọjọ́, nígbà tí ó bá máa fi di ọjọ́ ajé, ọjọ́ 8 ìní, wọ́n á ṣèbúra fún èyí tí í ṣe olórí wọn ní orílẹ̀ tí ò lédè ní ibi tá a mọ̀ sí Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni Ìyáàfin Onítìrí Abíọ́lá sọ wípé àwọn máa ṣe ìbúra fún àwọn tí wọ́n máa ṣe ìjọba adelé ní orílẹ̀-èdè tí àwa ọmọ Yorùbá. Ohun tó gbé mi wá sọ̀rọ̀ gidi lénìí gan nìyẹn. Ìjọba adelé ta ni? Ìjọba adelé wo nínú àwọn irú ìjọba tó wà? Èyí tí wọ́n bá dẹ̀ ní lọ́kàn láti sọ pé wọ́n fẹ́ búra fún, ṣé a máa faramọ́, ṣé a faramọ́? Àìfaramọ́ wa, ìyẹn já sí pé ìjọba tó bá gbé kalẹ̀ yẹn ó lulẹ̀ ni, nítorí pé àwa ọmọ Yorùbá, àwa níjọba. Ẹnìkan ò ní jókòó lẹ́yìnkùlé ká má mọ ohun tó ń ṣe pé ó dẹ̀ ní pé òun fẹ́ gbéjọba kalẹ̀, àfi tó bá jẹ́ kù nìkan la mọ̀ sí wípé wọ́n máa ṣe ní pé ẹ má jẹ́ á gbọ́. Táwa Yorùbá ní pé wípé a fẹ́ kúrò, a ti kúrò nínú ọkàn, àìkúrò nínú ara ni nínú orílẹ̀ tí kò lédè tá à ń pè ní Nàìjíríà. Ẹnìkan ò ní gbẹ̀yìnkùlé gbéjọba kalẹ̀ fún wa, kò ní ṣeé ṣe, àní gbà á. Ẹni fẹ́ yẹ ẹ̀kẹ́ èébú kan yẹ ẹ̀kẹ́ èébú, ẹni fẹ́ ṣépè kan ṣépè. Wọ́n ní ohun tó yẹni ló yẹni, okùn ọrùn kò ṣe kíni, kò yẹ ẹdìẹ. Ìjọba fìdí ẹ kò yẹ àwa ọmọ Yorùbá rárá. Ohun tá a bá máa ṣe ni ká ṣe, tá a bá máa jà sí ká jà sí. Tó bá jẹ́ Nàìjíríà la máa kọ́kọ́ bá jà, ká bá Nàìjíríà jà. Mo ti sọ tẹ́lẹ̀, mo ní mẹ́ta nìjà yìí: ìjà àwarawa, ìjà òmìnira, Ìjà ìgbàjọba ni. Àwa ọmọ Yorùbá, ọ̀run ti sọ, a ti mọ̀. Nígbà tá a sign petition 5 million, kò kì í ṣe Ọlọ́run ló sign ẹ̀. Àwa ọmọ Yorùbá la tẹ ọwọ́ wa bọ̀wé. Kẹ́nìkan kó má fi ẹ̀kọ́ kó má fi ra wá lọ́wọ́. Mo gbọ́ Ọlọ́run bá mi sọ, ó ti ṣe gbogbo ẹ̀. Ìrẹ́ nìyẹn lọ́lọ́run bá sọ. Ọlọ́run tiẹ̀ yẹn kò tí ì bá àwa sọ. Tó o bá máa padà sí ipò àárọ̀ ní kó o padà sípò àárọ̀, ká bára wa ṣe ètò, ká bára wa ṣe ìpàdé àjọṣe. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ máa lọ ní tiyín, kó ẹ go on sọ̀hún, kò síjà ń bẹ̀ rárá. Ṣùgbọ́n wọ́n ní níjọ́ ta bá pàdé ní pópó gangan á sọ, ìjà ńlá kan á ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tí a mọ̀ sí ti Yorùbá. Gbogbo wípé Ọlọ́run bá mi sọ, mo ti gbọ́, àti gbà, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, ó ti ṣe kinní yẹn, ẹ kúrò lórí ẹ̀. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ̀. Ìyá Onítìrí, ẹ gbómi lákaná. Ẹ mọ̀ wípé nígbà tẹ́ ẹ fẹ́ ṣe wípé à ń lọ sitting, mo sọ fún yín, mo béèrè nípàdé tèmi pẹ̀lú yín jọ ṣe gbẹ̀yìn. Mo ní tán bá mú àwọn èèyàn wọ̀nyí sílẹ̀ ńkọ́? Ẹni pé wọn à lè mú wọn. Ẹ wá béèrè, ẹni pé ṣé oògùn tí mo lọ ṣe ní Nàìjíríà, ṣé pé kò ṣiṣẹ́ ni? Mo dẹ̀ dá yín lóhùn, mo ní oògùn ṣiṣẹ́, a ṣe mẹ́sàn-án, mẹ́jọ dúró ń bẹ̀, mo dẹ̀ fi mẹ́ta kún. Ìdí rèé tá a fi lè wọ governor's office l'Ékòó, tá a dẹ̀ gbà tá a fẹ́ gbà jáde. Ṣùgbọ́n wípé ká má lè bá yín sọ̀rọ̀, èmi ò sí ń bẹ̀. Àwọn tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀, mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ẹ jẹ́ á mọ̀ wọ́n, ṣùgbọ́n àáké lè fi kọ́rí. Bí mo ṣe sọ fún bàbá Akíntóyè wípé wá, àwa tá à ń ṣe kínní, òkè ìpẹ́ láwà, kò kí ń ṣabẹ́ ìpẹ́. Bẹ́ẹ̀ náà ni mo sọ fún yín. Mo ní ọmọ yín ò sí ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni tèmi ò sí ní Nàìjíríà. Mo ní ọkọ yín ò sí ń bẹ̀, ìyàwó mi ò sí ń bẹ̀, wípé ohun tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká ronú sí. Síbẹ̀síbẹ̀, ẹ ní pé kán go ahead, wọ́n go ahead, wọ́n mú wọn sílẹ̀. Ó ní iye ọjọ́ tó gbà ká tó jáde. Ẹ ronú sí i. Mo ní ẹni tó bá fẹ́ lọ ṣe ajìjàgbara, tó bá jáde wípé à ń sit in, à ń protest, tí ò múra tán wípé tí àwọn ọ̀tá bá gbé òun, pé òun ṣetán láti dúró síbẹ̀, mo ní kó má jáde. Mo ní torí pé kò kí ń ṣe ṣeréṣeré la wà nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ àsọdùn àti àwọn tó jẹ́ wípé wọ́n ti fi omi irọ́, wọ́n ti fi dà wọ́n lọ́pọlọ àti ìyèrú, tá jókòó sí ìdí ẹ̀sìn àlejò, ẹ̀sìn àjèjì, pé Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe kinní kan, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé irọ́ ńlá ni, torí pé Ọlọ́run ló dá gbogbo wa. Ìgbàgbọ́ nìyẹn. Kò sẹ́nì kankan tá a bí nínú obìnrin tó rọ́lọ́run rí. A kàn gbà bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ pé Ọlọ́run ti ṣe kinní kan kinní kan, pásítọ̀ ni ó ríran, ó ṣe kinní kan, oníṣègùn ni, títí ká èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ohun tó bá ṣe é ṣe fún mi la máa sọ pé Ọlọ́run lọ́wọ́ sí. Eléyìí tí ń bá ṣe láṣẹ tì, wọ́n á ní Ọlọ́run ò lọ́wọ́ sí ni. Wọ́n ní aṣòro ṣe bí ohun tó Ọlọ́run ò lọ́wọ́ sí. Gbogbo ohun tá a bá ti ṣe tó láṣeyọrí sí rere, a ní pé Ọlọ́run ni. Níbo lọlọ́run yẹn wà tí ò kìlọ̀ fún wa ká má ṣe eléyìí tó jẹ́ pé kò ní yọrí? Ṣé bóun ló fún wa ní àsìkò? Kí ló dé tó ń jẹ́ ká wèsì ẹ̀? Nítorí pé kí ni? Ó ti fún wa lọ́pọlọ. A ti fẹ́ẹ̀ débi tá à ń lọ. Ó tọ́ kí a mọ̀ irú ìjọba tẹ̀ ń gbé bọ̀ fún àwa ọmọ Yorùbá. Kì í ṣe wípé ẹ gbà bí mo ṣe gbé wá fún yín àní gbà yẹn. Eléyìí ò ń ṣe kíni, kì í ṣe June 12. Eléyìí ò kì í ṣe kíni, kì í ṣe mandate MKO Abiola. Ó tó gẹ́. Ẹ̀yin oníròyìn tẹ́ pé yín ní media, ẹ̀yin tabloids, tẹ́ jẹ́ blogger, ẹ bẹ̀rẹ̀ ìjáde, ẹ fún mi tán. Ẹ mà wípé iná kì í ṣọ̀lẹ, bẹ́ẹ̀ ni ọmọ ọlọ́wọ́ àjàká kì í ṣọ̀lẹ.
Torí ọlọ́wọ́ àjàká ń lọ sídìí ọmọ ẹ̀, ó ń lọ sídìí iná. Wọ́n ní ọmọ ẹ̀ máa ń lọ sídìí iná. Ó ní ọmọ òun ṣọ̀lẹ, ó ní iná òdẹ̀ ń ṣọ̀lẹ. Nígbà tí iná jó ọmọ ẹ̀ lọ́wọ́, kí ló ṣe? Ó domi pa iná run. Ẹ̀ tí ì tó gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àdàmàdì nínú Yorùbá Nation, tẹ́ ẹ̀ dúró sí di òótọ́, tó jẹ́ pé emotion tí ò ní láárí òun lẹ tì bọ́. Ìyá yín ti léyìí, bàbá yín tì yẹn. Kẹ́ ẹ panupọ̀, kẹ́ ẹ ní pé ká ṣèpàdé, ká ṣe, ká lájọṣe, ká tọ́ra wa sọ́nà. Gbogbo ìgbà tí n bá gbóhùn sókè ni màá ń sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Mo sọ nígbà kan, mo ní kí bàbá Akíntóyè wípé kó jẹ́ olórí, wípé kí Rahim Ibrahim ní London kó jẹ́ àtẹ̀lé ní Nàìjíríà, kí Victor Taiwo kó jẹ́ igbá kẹta. Bàbá fà kékọ́rí, kò gbé ṣe. Ó wáyá nísìn, wọ́n láwọn ti di president, wọ́n wá ń fi àìsí ìkòkè bí ọ̀run tá a máa irú ìtú tó pa ní Yorùbá World Congress London. Tẹ́ ẹ bá fẹ́ ká tú kẹ̀kẹ́ àátú, ká má gbàgbé làkọọ́lẹ̀. Tèní yàtọ̀ sí tànà. Nínú wa ẹni fẹ́ jìjàgbara ilẹ̀ Yorùbá yá, ó yá, ẹ jẹ́ kọrí síbẹ̀, ẹ jẹ́ kọrí síbẹ̀. Mo wà ní Maryland, mo wà ní Dubai, mo ń ṣe kí bí mo ń ṣe tọ̀hún. Ẹni láyà ó wọ̀ ni. Ó ti dọ̀rọ̀ àpólà igi, ó ti dọ̀rọ̀ àpólà igi. Kí n tó kásẹ̀ ọ̀rọ̀ yìí, mo wá fẹ́ sọ wípé lẹ́yìn 100 ọjọ́ ìṣèbúra fún ààrẹ tí a ti tún gbọ́ wípé orúkọ wọn ń jẹ́ Adébáyọ̀ Àkànbí Jagaban Bọ́lá Ahmed, oríṣiríṣi orúkọ, Tinubu extra. A máa mọ̀ ìhà tó kọ sí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣùgbọ́n èmi ò ní jáwọ́, mi dẹ̀ ní dẹ̀yìn. Ìbáàjọ́dún 8 ló lò tá ìbá tí ìgbà kínní sọ́wọ́ wa ká bẹ̀rẹ̀ ìjọba wa, mi ò ní jáwọ́, nítorí pé kíni, èmi ò ní dúró pé lẹ́yìn ọdún 8 màá tún ṣẹ̀ wá padà wá bẹ̀rẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ká má rí lolúwa Ọlọ́run mi wí. Ẹni bá fẹ́ ṣe kán jẹ́ ká múra. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní jagunjagun, foot soldiers, tẹ́ ẹ̀ kì í ní àsìkò láti dúró lórí ìkànnì kan láti ṣèpàdé, ẹ̀ useful, nítorí pé tí kànnì yẹn bá fẹ́ láti fi yín sí ipò kẹ́ ẹ lè ṣe nǹkan kan, ẹ wà available. Ìránṣẹ́ kan ò lè sin bàbá méjì, mo tún sọ. Ẹ tọ̀ síbì kan kó lè hó, ẹ fira yín sílẹ̀ fún ohun èlò rere. Ẹ yéé ṣe alágbèsọ alágbèéká. Ṣùgbọ́n o, àmọ́ bá ṣe ń pariwo yín tì. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. Ọjọ́ 8 náà sọmọ lórúkọ nílẹ̀ Yorùbá, ọjọ́ 7 là ń fẹsẹ̀ tayé ẹ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ojú oró òun ló ń lékè omi, bẹ́ẹ̀ ni òṣìpàtà ló ń lékè odò. Èmi ni máa rẹ́yìn ọ̀tá mi. Kò ní kú, kò ní rùn, á kàn pọ́n láṣọ bí àparò ni, kò jù bẹ́ẹ̀ lọ. Mo dánu dúró ná, ẹ tún máa gbọ́ mi. Ẹ ṣé.